Ǹjẹ́ Alákànbí kankéré mi ti kọjá oúnjẹ à ń gbé fẹ́wúrẹ́, ẹlẹ́dẹ̀ mi ti kọjá ẹran àfin lọ̀ mọ́ọ̀mọ́, ajá mi kọjá wọn à ń fà lọ́wọ́ lọ mọ́ṣáláṣí. Àkànbí, mo fẹ́ sáré délé ọgbọ́n. Àkànbí, mo fẹ́ sáré délé àwọn ọ̀mọ̀ràn. Gbogbo olóye ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ, nítorí àwọn àgbà wọ́n péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n. Náà fi ní ẹni bá fẹ́ kọ́gbọ́n ń tojúlé ọlọ́gbọ́n ni. Wọ́n péjọpọ̀, wọ́n kọ́lé ọ̀mọ̀ràn, ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ nímọ̀ bí ọ̀mọ̀ràn yóò lọlé ọ̀mọ̀ràn. Wọ́n péjọpọ̀, wọ́n kọ́lé òye, ló fi jẹ́ pé gbogbo ẹni bá lóye, wọ́n á ní ọ̀dọ́ lágbájá báyìí ló ti lóye. Ó wá kù dẹ̀dẹ̀ kí wọ́n kan lé tí wọ́n ń pè nílé ọ̀rọ̀ ilẹ̀ mọ́, ló fi jẹ́ pé wọ́n fi sọ pé ọ̀rọ̀ nílé, gbogbo ibi tó bá ti bá ni la ti máa ń sọ. Àkànbí, mo fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo kúrúkèrúdò tí ń ṣẹlẹ̀ ní ìlọ́hún lórí Yorùbá Nation àti lórí Àdìsá ọmọ Aládìkún ọmọ Adéyẹmọ. Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, èèyàn mi Awíkonko. Wọ́n sì ń láǹfààní, wọ́n ń pè mí lórí ọ̀rọ̀ àbúrò mi, ọ̀rẹ́ mi Omíyalé, wípé Mr Wisdom, kí lẹ fẹ́ sọ sọ̀rọ̀ yìí? Àmọ́ mo wò wípé kékeré ló fi bá mi rẹ́, kò ṣeé bù dànù. Awíkonko, ìjà ló dé lórí dòwe. Ṣé mi ní wàá dúró níwájú ìta tí mo gbaṣọ lára Awíkonko? Àwọn èèyàn sì ní ó gbaṣọ lára ẹ̀gbọ́n rẹ̀. Mo ní ìjà ló dé lórí dòwe. Wọ́n ní bọ́ bá rí bẹ́ẹ̀, kí ló dé tí mi ò lè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Omíyalé Adémọ́lá? Mo ní ọ̀rọ̀ pọ̀ lẹ́nu, ṣùgbọ́n Omíyalé, ọ̀pọ̀lọpọ̀ wò pé ó dìrẹ́bẹ̀, ó bẹ̀bẹ̀ wípé gbogbo ẹ̀yin Yorùbá ẹ dáríjì òun, gbogbo ẹ̀yin ajìjàǹgbara Yorùbá Nation ẹ dáríjì òun, gbogbo ẹ̀yin agitators tẹ́ ń gbóhùn sáfẹ́fẹ́, ó ní ẹ dáríjì òun. Or to come out to the public to apologize for the error and mistake you made, don't you know is a great step. Kó tó di pó jáde, kò déédé jáde, ó fọ̀rọ̀ lọ àwọn ọ̀jọ̀gbọ́n, sì fọ̀rọ̀ lọ àwọn ọ̀mọ̀ràn. Kò déédé jáde, ó láwọn tó fọ̀rọ̀ lọ pé bóun lòun ṣe fẹ́ ṣe. Àwọn tó fọ̀rọ̀ lọ ni wọ́n sọ pé ah, etí mi kọ́ ní ọ̀gbọ́rọ̀ yìí, etí mi nìkan kọ́ ní ọ̀gbọ́rọ̀ yìí, jáde, jẹ́ káwọn èèyàn rí ibi tó kọjú sí. Omíyalé has faced a lot of things. Orí Yorùbá bọ̀, wọ́n sọ nínú ọ̀rọ̀ tiwọn, wọ́n lọ́mọdé ọ̀dẹ́bí ẹ̀rù lẹ̀rù ọ̀bá. Omíyalé ti rí ẹ̀rù, ẹ̀rù bà á. Wọ́n lọ́mọdé bí ọ̀bá dóko bá bẹ́ẹ̀ lòmíì yóò ní kò sóko tó tó bá bóun. Lówe lówe lílo àgídìgbò, ọlọ́gbọ́n ní òjò, ọ̀mọ̀ràn ni ó sì mọ́. Àkànbí, mo fẹ́ wọnú ọ̀rọ̀ ní ohun tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ tó ṣòkùnkùn sọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ fi ń pera yín ní pé ohun tẹ́ ẹ̀ tóra yín. Ẹ já wò ó, gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó Omíyalé ṣẹ̀, bọ́ bá fi mú bàbá rẹ̀, ọ̀gá rẹ̀, tó bá fi ní gbogbo ohun tẹ́ ẹ bá ti sọ lórí ọ̀rọ̀ Omíyalé òun yá fi ẹ̀fọ́ lọ́hùn, kí ni tiẹ̀ láti gbé parí? Lórí ìrìn àjò Yorùbá Nation, àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́, Omíyalé sọ̀yà rẹ̀ nù wípé ah ọmọ mi, ah ọmọ mi, ah ọmọ mi. Yorùbá ní tí wàhálà bá dé, ìfòrú ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú kó má lóhun òórùn tó yọnu. Ọmọ ẹni kú ó sọ̀jọ́ ọmọ ẹni nù lọ. Sọ mọ̀ pé nínú ẹbí Omíyalé nílùú Ìbàdàn, wọ́n sì ń bá a jà wípé òun ló pàyà àwọn. Dònídọ̀la Omíyalé ò rẹ́nu sọ̀rọ̀ wípé ikú tí ọba pani yóò pani ni. Àmọ́ ibi tí wọ́n ń lu sí ni pé ìpayà pé ah, Adémọ́lá ńkọ́, Adémọ́lá ńkọ́, Adémọ́lá ńkọ́ ni wọ́n sọ pé pàyà rẹ̀. Omíyalé face a lot of helps. Omíyalé run helter skelter.
Omíyalé face a lot of challenges and obstacles. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé òun ni wọ́n rí gẹ́gẹ́ bí media bàbá wa olóyè Àdìsá Sunday Igboho, wípé òun ló dúró, òun ni wọ́n rí gẹ́gẹ́ bí media rẹ̀. Àwọn mẹ́ta kan wà, gbogbo bí wọ́n ṣe lọ sí Àbújá, ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n ń pè wọ́n fún interrogation. Ta là kọ́kọ́? Lady K. Ẹnì kejì, Ládélé. Ẹnì kẹta, Omíyalé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé wọn sí tí wọ́n interrogate wọn. Fúnra Ládélé àti Lady K wọ́n pè mí pé, ah, ẹ jọ̀ọ́, ẹ má ṣe program mọ́. Mo ní kí nìdí? Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọ̀rọ̀ sọ tọ̀rọ̀ dá lẹ́nu yín ni wọ́n ń gbé fídíò yín wáyé pé ṣe mẹ́ni báyìí, ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Omíyalé ńjọ́ tó dé fúnra rẹ̀ ó pè mí, ó ní bọ̀dá mi, mo fẹ́ jẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, nítorí wọ́n sọ fún wọn pé táwọn bá tún gbọ́rọ̀ Yorùbá Nation lẹ́nu wọn pẹ́rẹ́, wọ́n ń bọ̀ wá jẹ́jọ́. Èmi mo lọ pàdé Lady K àti Ládélé níjọ́ tí wọ́n fi wọ́n lẹ̀, nítorí àwọn ni wọ́n fi lẹ̀ kẹ́yìn. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn, ṣùgbọ́n àmọ́ Àkànbí mo gbé sínú ilẹ̀ tí èèyàn ẹ̀dá kan ò ní mọ̀. Ó wá rí gbogbo wọn, wọ́n release wọn ni. Bó lẹ ṣe mọ̀ tí case tó parí pátápátá, gbogbo wọn pátápátá ni wọ́n ní kí wọ́n padà wá sílùú Àbújá. Àmọ́ ọ̀rọ̀ ọjọ́ míì ni ó gbọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni tí ò ṣe sọ lórí afẹ́fẹ́, àmọ́ tá a bá sọ kò ní yọ̀pọ̀lọpọ̀. Lady K jẹ́ Mọ́remí Àjàsorò, ó wò pé gbogbo ibi tó bá lè já sí ni. They treated the woman mercilessly. Gbogbo òwò tó ń jánu lórí Facebook, obstacles and challenges tí wọ́n rí ó rí. Lady K face a lot of things. Èmi ni mo lọ pàdé Lady K àti Ládélé bí wọ́n ṣe ń bọ́lẹ̀ ní airport níkẹjà nígbà tí wọ́n ń bọ̀ láti Àbújá. Etí mi gbọ́rọ̀, Ládélé sọ fún mi pé ìyàwó Ṣínà sọ fún Àkànbí kò gbúdọ̀ sọ̀rọ̀ mọ́, nítorí wọ́n ń gbé fọ́tò ẹ̀ wá. Gbogbo wọn pátá ni wọ́n ní case lọ́hùn. Ó ní bí wọ́n ṣe yanjú ẹ̀ tẹ́ ẹ̀ fi gbọ́ nǹkan kan. Ó wá ní wọ́n ń pe kinní kan ní under duress. Under duress wà lọ́rùn Omíyalé tí ò mọ bó ṣe fẹ́ rìn. Àìmọye ìgbà míì tí ó ní bọ̀dá mi, ẹ má dárúkọ olóyè mọ́ o, wọ́n monitor yín o, wọ́n gbé fídíò yín wá fóun o. Lady K náà sọ bẹ́ẹ̀ fún mi. Àìmọye fídíò àwọn èèyàn tí wọ́n ń gbé wá tí wọ́n ń deny ọ̀pọ̀lọpọ̀ yín pé àwọn ò mọ̀ ọ́ rí, tó yẹ pé tí wọ́n bá láwọn mọ̀ yín rí, wọ́n ń gbé wọn bọ̀ níbi tó ń gbé tí wọ́n wá gbé ọ. Ọ̀pọ̀lọpọ̀ wà lókè òkun, wọ́n ní àwọn tó wà Nàìjíríà, àwọn ọmọ kan tí wọ́n ń pè ní Yorùbá Nation, wọ́n mọ̀ ń tọ́ pé Yorùbá Nation. Ó rí àwọn kan ni wọ́n jí wọn ní gbẹ́rẹ́ pàkọ́ pé ṣọ́ra rẹ̀, òun wọ́n track rẹ̀. Ló fi jẹ́ pé tá a bá wọ̀rọ̀ Omíyalé, ó gbọgbọ́n sì gba làákàyè, nítorí àwọn ẹbí bínú sí, ó sọ̀yà rẹ̀ nù, ó lọ sábùjá. Lẹ́yìn ìgbà yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ọmọ olóyè Ìgbòho kan wà tí wọ́n lù pa nílùú Ìbàdàn. Lákòókò yìí, ọ̀gá NURTW tó wà nù Ìbàdàn gbà náà ó ń tẹ́tì Omíyalé. Omíyalé fọ̀rọ̀ lọ àwọn kan ni wọ́n sọ fún pé àfi tó o bá drop Yorùbá Nation ló tó lè kẹsẹ̀ járí. Ló jẹ́ kí Omíyalé wò pé jẹ́ ń fà sẹ́yìn, nítorí DSS ń bẹ lọ́rùn rẹ̀, àwọn olóṣèlú Ìbàdàn ń bẹ lẹ́yìn rẹ̀. Ohun tó wá wò ní pé àfi kóhun ní sober reflection lòun fi lè rọ́nà lọ. Ó wá rí gbogbo lẹ̀kùn tá a bá ń kàn yọ padà sí mélòó lọ́jọ́ orí Omíyalé. Ẹ jẹ́ fomíyalé lẹ̀kẹ́ kẹ́jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. I know more than I say. Àkànbí, mo mọ̀ ju ọjọ́ orí mi lọ. Ló fi jẹ́ pé gbogbo ẹni tó ń bómíyalé, ojú ọmọ òun rí tó, nítorí pressure pọ̀ lórí ẹ̀. Gbogbo àwọn tó wá fọ̀rọ̀ lọ, ohun tí wọ́n ń gbà nímọ̀ràn ni wípé àkọ́kọ́, sáfẹ̀mí rẹ, tó o bá sì nífẹ̀ẹ́ ọ̀gá rẹ dọkàndọkàn, àfi kó o fi Yorùbá Nation lẹ̀. Ó rí lọ́jọ́ tó pè mí ńgbà tẹ́mi polóyè olóyè ní kò sọ̀rọ̀ ńbẹ̀, àmọ́ òun ló ń gbèlú Ìbàdàn, òun ló mọ ohun tójú òun rí, òun ló mọ ohun tó ń kojú lọ́dọ̀ ẹbí, lọ́dọ̀ ará, lọ́dọ̀ ojúlùmọ̀. Ló fi jẹ́ pé nígbà tó dé tó ní á ẹ̀gbọ́n, lọ́jọ́ tí Omíyalé ọ̀bá tún di èrò wípé wọ́n ń gbé lọ sátìmọ́lé, Tí Awíkókó fi ní bóyá àwọn kan ń lépa ẹ̀mí àwọn. Mo fẹ́ sọ categorically wípé olóyè Mọ́jàsọ́lá ò mọ̀ sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n ọ̀rọ̀ tómíyalé sọ wípé wọ́n pè ń èmi mo pe omíyalé nítorí àwọn kan wà tí wọ́n pera wọn ní Májàsọ́lá lovers. Àwọn ni wọ́n kọ petition nígbà tí Awíkókó ní bí Ìgbòho ṣe dàgbà tó bẹ̀ ni ó ṣe jábọ́, tí Awíkókó sọ àwọn ọ̀rọ̀ kan látàrí annoyance. Àwọn yìí ni wọ́n kọ petition. Wọ́n wá pè mí pé Mr Wisdom àti kọ petition, wọ́n ti ń wá Awíkókó káàkiri. Ìgbà tí wọ́n pè mí, wọ́n pè mí bí aago 9 wípé Mr Wisdom, iṣẹ́ ti jẹ́ o, àwọn ti mọ ibi tí omíyalé wà, òun àtàwíkóńkó ni wọ́n jọ wà níbi báyìí báyìí níbi báyìí báyìí. Ah! Orin wo ni mo fẹ́ kọ sí gbẹ̀du tí wọ́n bá mu lọ́jọ́ náà lọ́hùn-ún, ayé ó pariwo pé Mọ́jàsọ́lá ni. Bí wọ́n bá mú Awíkóńkó ń jọ yìí, wọ́n pariwo. Mo wá wò pé ah, ọgbọ́n lèyìn ó lò. Mo wá ní omíyalé níbo ló wà? Ó wà ládùúgbò báyìí báyìí níbi báyìí báyìí, ó wọ aṣọ báyìí báyìí, kú òun bẹ̀. Ìgbà tí ó tètè dá mi lóhùn, ṣe mọ̀ wípé kìí ṣèlú Ìbàdàn ni wọ́n fẹ́ mú mọ́jọ́ tá à ń sọ yìí, yóò mọ̀ yí òun náà. Èmi mo pe omíyalé pé ó yá kú òun bẹ̀, nítorí ìwọ kọ́ ni wọ́n fẹ́ mú lágbájá báyìí ni wọ́n fẹ́ mú Awíkóńkó. Tí wọ́n bá wá pè yín, kò sẹ́ni tó ń lépa ẹ̀mí yín látàrí wípé ìbanilórúkọ jẹ́, defamation of character ni wọ́n fẹ́ mú yín fún lásìkò yìí. Bí ò bá ṣèmi, ẹ lè mọ ìtì ìbọnú ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé olóyè Àdìsá Sunday Igboho tẹ́ ẹ pé brọ́dà yín kò mọ̀ kankan pa ẹ̀. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún lè pè yín sí questioning nítorí wọ́n tún kọ̀ mí. I know more than I say. Tí mo bá sọ pé I know more than I say, ọ̀pọ̀lọpọ̀ ń mọ̀dí tí mo fi ń sọ bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, nítorí tá a bá dáríjìra wa, àwọn tí wọ́n bá wa jà sí Yorùbá Nation lọ́jọ́ tí Yorùbá Nation bá dé, ṣe gbogbo wọn lálẹ́ ló kò pa ni. Àkọ́kọ́, kájọ dáríjìra wa, kájọ fi ẹ̀mí fo gbogbo àṣìṣe wa. Ẹ kọ́kọ́ wọ láyà tí omíyalé jẹ, ẹ sì wọlá wípé ó fìyà rẹ̀ ṣe sacrifice. Bólóyè Mọ́jàsọ́lá bí ìyá rẹ̀ ṣe kú, ìyá omíyalé kú, òun náà sì jìyà. Àìmọye àìsàn tí ń ṣomíyalé bó ti rí òun tẹ̀ kàn wò pé ń fọ́n tatata. Àwọn ọ̀rọ̀ yìí ní máa ń ka lára tí máa fi hàn kàkàkà tí ọ̀gbẹ́ni dákẹ́. Ó sì láwọn tómíyalé ń gbọ́rọ̀ sí lẹ́nu, ìyáláyẹ ẹlòmíì ò tó mú dúró. Tẹ́ ẹ bá bi Lady K yóò sọ fún yín, wọ́n ń fi míìkì ra búrẹ́dì nínú ẹ̀wọ̀n. Kékeré ẹ̀wọ̀n sí ló fi jẹ́ wípé ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ mi ó dorí òdorí òdorí Awíkóńkó. Ẹ jẹ́ á rántí lọ́jọ́ tí ẹ sì ń da ẹ̀kú bojú. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó lójú ọlọ́rọ̀, èèyàn tó bá bú mi lẹ́yìn mi ìfàlókó, ẹni bá bú mi lójú mi ó rugi oyin. Awíkóńkó, ó rí ìjà ìfẹ́ là ń jà, àmọ́ ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá làwọn kan náà nífẹ̀ẹ́ rẹ̀. Ẹni tẹ́ ń bá nájà lẹ̀ ń wò, ẹ mọ́ wo àwọn yòókù. Ọjà tó ní kálukú ń bá Mọ́jàsọ́lá ná ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà míì wà Tinubu bí out of annoyance àwọn tí wọ́n àtàkì yín mọ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ míì tí ò yẹ kẹ́ ẹ sọ. Sorry to say, ẹ mọ̀ wípé nínú ẹni tí ó nífẹ̀ẹ́ yín ni mo wà, mi ò sì ní gbàdúrà kábùrú ṣe yín. Ẹ kọ́ṣàn ara yín. Mo rí prógrámù tẹ́ ẹ ṣe láṣà òní àtàná, bọ́mọkùnrin ṣe ń ṣe nù. Ó rí ẹjẹ́ afagọ̀ díẹ̀ sí tíntín. Ó rí ẹni tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, òun gangan ní bábọ̀ òmùgọ̀. Mo sì mọ̀ pé ọlọ́gbọ́n olóye nìyín. Gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ̀jẹ̀ àfọ̀gbọ́n ṣe é. Mo ń fa àkókò yìí on behalf of Omíyalé, mo fi ń bẹ gbogbo ẹ̀yin agitators pátápátá, bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ títí tó ibi tó parí dé. Ọmọlúkà, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ Omíyalé. Bàbá Èkìtì, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ Omíyalé. Ìyá mi Yorùbá wuyì, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ Omíyalé.
Lady K, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ omíyalé. Àṣà, ẹ jòbìrẹ́ lórí omíyalé. Òòṣà TV, ẹ jèbùrẹ́ lórí ọ̀rọ̀ omíyalé. Gbogbo Ìlọrin Àfọ̀njá TV, ẹ jẹ̀bùrẹ́ lórí omíyalé, tó fi dórí gbogbo ẹni tí mi ò rántí dárúkọ. Gbogbo yín pátá, ẹ jèbùrẹ́ lórí omíyalé o. Orí Yorùbá ní tí wàhálà bá dé, ìfòró ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú kó mọ́ lóhùn òrí àánú. Orí Awígógó, kò sẹ́ni tí ń fi ikú wá yín kiri. Àwọn kan ni wọ́n competition tí wọ́n wò pé bó ṣe ń búgbò yìí ọ̀dà. Orí ó yẹ kó yé yín ju bí mo ti ń sọ lọ. Àdìtú ni bàbá ọlọ́gbọ́n, èjì ògbè ni bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀, àgídìgbò nílùú àwọn àkòwé. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi ò yé, àwọn ọ̀mọ̀ràn ni wọ́n lè yẹ̀dí ọ̀rọ̀ wò. Àkànbí, ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Bọ́ bá tún nílò kí n tún jáde kí n tún wá ṣàlàyé ọ̀rọ̀, Àkànbí wọ́n wá ta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kí n ṣàlàyé ọ̀rọ̀ èyí tí mo bá wí tí ó bá yé, ẹ fi sí comment section. Àkànbí wọ́n tún ṣàlàyé. Ó dàbọ̀.